Program máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Ah, ayé mi o! Ẹ̀yin wòlíì àgbáyé, mi ò rẹ́ni sọ èrò yìí fún mi. Ṣé pípẹ́ yìí ọdún ìṣe máa rí fún mi lélẹ̀? Ẹ́ wọ́n ti lọ láti àná òde rí. Mi ò máa fojú rọ́mọ mi o. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ náà mi fúnra rẹ̀ àtẹ̀mí àtẹ̀gbọ́n ẹ̀kọ́ àbúrò mi lájọjọ lọ sí police station lọ report. Dáàbì ló fẹ́ sí ara ẹ̀ lọ sí police station lọ report pé ìṣẹ̀lẹ̀ báyìí ló máa ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ detain ẹ̀ láti ìgbà yẹn, wọ́n fi sí detention. Wọ́n sọ sínú cell, wọ́n sọ sínú cell, wọ́n sọ bàbí sínú cell. Wọ́n lọ pé àwọn èèyàn kan máa interrogate rẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ lẹ́sẹ̀ tí ò ṣẹ̀. Wọ́n kò mọ̀ ọ̀daràn, wọ́n sọ da pànìyàn. Lórí ìtàlọ́mọ mi tún faint tó dákú mọ́ ọmọdé ní police station, yàtọ̀ kú ní Nàìjíríà. Ó dákú lọ́gbọ̀rọ̀gọ́dọ̀. Mo bẹ̀rẹ̀ sí kígbe, "Ọlọ́run jọ, ní mo lójú ẹwà tá ni mo ṣe ní màkì kọjá àyè mi o. Mi ò máa ń kọjá àyè mi." Àwọn ọmọ wọ̀nyí lọ́rẹ́ mi, ẹ ṣàánú mi, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú mi, ẹ̀ẹ́dẹ́rẹ́ ayé mi o. Ọlọ́run ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ̀yin àgbáyé, abiyamọ ayé, ẹ gbà mí. Ọkùnrin àtobìnrin, ẹ gbà mí. Onídàkàlejò, ẹ gbà mí. Ọmọdé àtàgbà, ẹ gbà mí. Àwọn ọwọ́ mẹsì ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn ẹni sì nípa náà mi ò mẹ́rin sì nípa ẹ̀ náà mi ò mọ nǹkan kan, kò mọ nǹkan kan fún ara ẹ̀ lórí lọ sí police station tó lọ detain ẹ̀ síbẹ̀, tó lọ fi sínú cell fún ara ẹ̀ lórí lọ sí police station pẹ̀lú wọ́n tún sick, ó sì sick tí mo sì lọ sọ pé.